Lẹ́yìn tí wọ́n pa méjì nínú wọn, àwọn ajínigbé tú èèyàn 74 sílẹ̀ lọ́jọ́ kan ṣoṣo. 74 nínú èèyàn táwọn agbébọn jí gbé lábúlé Wanzamai níjọba ìbílẹ̀ Tsafe nípínlẹ̀ Zamfara ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí. Àwọn èèyàn tí wọ́n jí gbé lásìkò tí wọ́n ń wá igi ìdáná nínú oko yìí ni wọ́n gba ìdáǹdè lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kẹrin ọdún yìí, lẹ́yìn tí wọ́n ti san mílíọ̀nù 6 náírà owó ìtúsílẹ̀. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n jí àwọn èèyàn 95 gbé nínú oko, tí èèyàn kan nínú wọn sì mórí bọ́. Ṣùgbọ́n àwọn agbófinró ní iye tí àwọn tí wọ́n jí kó lọ kó kò tó iye tí wọ́n ń sọ. Wọ́n ní èèyàn mẹ́sàn-án péré làwọn agbébọn jí gbé sá lọ. Àmọ́ ṣá o, Abubakar Nala, tí í ṣe ọ̀kan lára àwọn olórí ìlú náà, ní irọ́ pátá ni àwọn agbófinró ọ̀hún ń pa, nítorí pé àwọn agbébọn yìí ti kàn sáwọn, àti pé mílíọ̀nù 3méjìdínlọ́ọ̀ọ́dúnrún náírà ni wọ́n ń béèrè fún lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Ó ní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà ni wọ́n pe owó ìtúsílẹ̀ orí kọ̀ọ̀kan àwọn èèyàn tó wà lákàtà wọn ọ̀hún. Nígbà tí èèyàn kan láti abúlé tí wọ́n jí àwọn èèyàn kó yìí ń ṣàlàyé fáwọn oníròyìn, ó láwọn ajínigbé ọ̀hún ti tú àwọn 74 sílẹ̀ nínú àwọn 95 tí wọ́n jí gbé lọ. Ó ní méjì nínú àwọn èèyàn náà ni wọ́n ti pa, èyí ló sì mú káwọn tó ṣẹ́kù sí àkàtà àwọn ẹni bíi ikú mẹ́sàn-án. Wọ́n láwọn èèyàn tí wọ́n ti rí ìdáǹdè gbà yìí wà nílé ìwòsàn aládàáni kan nípínlẹ̀ náà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Mọ́nísọ́lá Sàká ló kó ìròyìn jọ fún Aláròyé Online Television.